Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi alájà yìí náà tún ni ò Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo ṣe salamu alaikum wa alaikum salam wa rahmatulahi wa barakat fún gbogbo ẹ̀yin daddy, mummy all over the world ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí lórí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí, tó ń lọ nílé agodo, tó ń lọ lórí social media. Mr Wisdom mẹ́rẹ̀ ti dá sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà mẹ́rẹ̀ tí wá ṣe kí ni ó ti di gbàgbós gbùgbù. Ẹ jọ̀ọ́, ẹ bá wa débẹ̀, ẹ wá gbọ́ ohun tí Mr Wisdom sọ. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ látẹnu onílàákàyè ọlọ́pọlọ pípé, àwọn tó já sí, tó understand, tọmọ bó ṣe ń lọ. Ẹ má bínú pé kàrámọ̀ yìí pọ̀, kàrámọ̀ yìí náà ní àtẹnu ọmọ Ìbàdàn ní mí, ọmọ Ìbàdàn tí ó bá lè sọ̀rọ̀ nàyín sàbí. Yes, lórí gbogbo bó ṣe lọ gbàs gbòs gbòs gbàs, òun mà ní Mr Wisdom ni wọ́n gbé wa débẹ̀ o. Ní Mr Wisdom bá wọlé ọ̀rọ̀, lọ́wọlé ọgbọ́n, lọ́wọlé mọ̀. Mr Wisdom, Ọlọ́run ò ní kúrì làákàyè yín. You know me right from beginning. Kì í ṣe nítorí ẹ ṣe fídíò eléyìí wípé láti ilẹ̀ mo máa ń gbé fún yín ni bàbá mi, orí yín wà ń bẹ̀. Ẹ yàtọ̀ sí àwọn wèrè kan, ẹ yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀. Bàbá mi lẹ́kìtì, orí yín wà ń bẹ̀, mo gbé fún yín, mi ní wá yín tì. Gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá all over the world, káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọlẹ̀ Yorùbá, orí yín wà ń bẹ̀, mi ní wá gbogbo yín tì. Ẹ ṣé o, Mr Wisdom. Ní agbára Ọlọ́run, ohun yóò ní kan létí amáráyé. Mr Wisdom, mo ṣe ń pè yín, mo ń pè yín fún ayọ̀, ìdùnnú, àlàáfíà, ògo, nítorí pé kí ni èèyàn níyín. Láti ìgbà tí mo ti mọ Mr Wisdom láti 2021 ni mo ti mọ̀ wípé irú àwọn alálùbárí kéèyàn tó yẹ kéèyàn máa súnmọ́ ni Mr Wisdom, àwọn ẹni tọ́lọ́run fẹ́, tọ́lọ́run gbà fún. Ẹ̀yin tí ẹ bá ń wá mentor gidi, ẹ tẹ̀lé Mr Wisdom o. Ẹ̀yin YouTube tí ẹ bá need more knowledge, ẹ lọ bá Mr Wisdom, because àwọn dá wọ́n ní ọpọlọ wọn ò kò dàgbà kọ́ mà dánú. Mr Wisdom, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá ní kò séwu lóko àfi gìràpá. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kò bógun dé, kò bá wà ládé, fàájì ló bá dé. Mr Wisdom, ẹ bá mi gbóhùn sókè, jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Ẹ wá ìjọba, bá ṣe ń gbọ́, ẹ jọ etí tó gbọ́ àlọ, ẹ jẹ́ kó gbọ́ àbọ̀. Ẹ bá wa ṣí ẹ. Ẹ má wo ti Lady K o, Lady K ò dáa. Ẹ má wo ti tèmi, tọ́lọ́run ní kẹ́ wò. Ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Gbogbo ẹni tó nífẹ̀ẹ́ sí àlàáfíà àti ìfọkànbalẹ̀ fún ìran Yorùbá, kó má ṣaláì bá mi ṣí ètò yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mr Wisdom, ó yá, ẹ gbóhùn sókè.
Àtàtọ̀rọ̀ ní kì í ṣe fún àti kékeré ayẹyẹ.
Ó wá ní learn to manage ourselves.
Ṣé wọ́n dá sọ́dọ̀ wọn?
Ká mọ bá ti bára wa gbé. Ká mọ ẹni tó ṣe ń pé bárabá ń kan ẹ̀pá tì sáyé ara rẹ̀.
Tí wọ́n jọ di rọ̀ náà lò.
Ẹja mẹni tó lọ́yàyà.
Ṣé kò rẹ̀?
Ẹja mẹni tó lè bá ní fẹ́yín.
Ṣoṣo lẹ́ni wá dé pélé lórí.
Orí mọ̀wà fúnníwà ní jọ̀rẹ́jọ̀rẹ́.
Ẹ lọ sinmi.
Bá a bá ti mọ̀ rárá wa, kò síjà.
Kọjá.
Arẹ́mọ́jà kò sí láyé. Ajàmọ́ pariwa ni ọ̀dà.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́ ikú owó.
Láti àyà àná, mo gba call
Akọni Olúwa fún gbogbo Yorùbá.
lórí ọ̀rọ̀ àwọn ìyá mi, bàbá mi, àtàntí mi tí ń ṣe bàbá Èkìtì.
Battery is low. Please recharge in time.
Bàbá Èkìtì, ìyá wa dára.
Àdìsá Adé.
Kowé àwí kokoko kọlọ́rọ̀ ò gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni ó fi mi ṣe? Orí ìyá òun ni aláṣọ funfun, Mọ́remí Àjàṣorò, Lady K, ojúrí tó obìnrin tó fojú winá ogun. Mo kẹ́yìn náà, ẹ̀kú àkínṣe. Orí lábẹ́ bẹ́ẹ̀.
Battery is low. Please recharge in time.
Àwọn ọmọ yóò bá mi ṣáàjì kìíní lábẹ́ bẹ́ẹ̀, káwọnú ọ̀rọ̀ torí pápápá lágé bí àwọn bàbá ọ̀sọ̀nà. Àrẹ́mọ́jà kò sí ajá mọ́ parí ní ọ̀dà.
Lẹ́nu àná sí èní, mo gba call, etí mi fẹ́ẹ́ fọ́. Àwọn èèyàn pè mí wípé, "Mr Wisdom, ẹ dákun, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yìí?" Mo sọ fún wọn wípé àwọn àtúnṣe sí i, àmọ́ láti àṣà ọ̀sán yìí, mo láǹfààní, mo ti tẹsẹ̀ bọnú ọ̀rọ̀ yìí. Mo sì dúpẹ́ pé gbogbo àwọn tọ́rọ̀ ọkàn ni wọ́n fọ̀rọ̀ náà pọ́n mi lé, bẹ̀rẹ̀ látòrí bàbá mi, Bàbá Èkìtì. Orí mọ́ wò pé mo fẹ́ dáyàn kan lẹ́bi, mọ́ sì rò pé mo fẹ́ dáyàn kan láre. Ẹ̀bẹ̀ ni wọ́n bẹ̀ wípé kí wọ́n ronú ti ṣẹ̀dálẹ̀ Yorùbá, kí wọ́n wọnú nǹkan tá a bá ti torí epo jẹṣu, á torí iṣu jẹpo. Ẹ wo láǹkan tẹ́ ẹ fi bẹ̀rẹ̀, ẹ wọ láyà tẹ́ ẹ ti jẹ, ẹ wọ lé ìbú tẹ́ ẹ ti gbà, ẹ wá wọlá àbí tẹ́ ẹ bá dé. Ó rí ibi tẹ́ ẹ bá dé yìí ní jóun ni. Ó rí ẹjá ní focus àti determination. Tá a bá láǹfààní, tá a bá ní focus àti determination, ọ̀rọ̀ yóò láàhẹ́. Ẹni tí wọ́n wò kò gbọ́dọ̀ tún máa wòrán. Ẹni táyé ń bi wípé bò níbi tí ó bàjá, ṣé bí a fẹ́ bàjá rèé. Béèyàn kan ọ̀bá sì dé wúrẹ́, èèyàn kan láǹfààní yọ̀jà gùntàn. Àá àtẹ̀yìn wàá máa ṣera wọn gbọ́ látàrí oúnjẹ tí wọ́n fẹ́ jẹ sínú ẹnu. Bí eyín bá ń jẹ, báwọn bá ṣe sùúrù, eyín ọ̀làǹfààní yóò gà hán jẹ. Bí eyín bá tún wá jẹ ahọ́n jẹ, àwọn ṣe sùúrù wípé jẹ tiẹ̀ tán, èmi ahọ́n náà lọ́ padà fún tí wọ́n padà lọ́ mi. Bọ́rọ̀ bá ti wá rí báyìí, ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ eyín àti ahọ́n, ó ti gba sùúrù. Èèyàn kan pè mí lónìí, ó ní, "Mr Wisdom, ẹ tètè wá àtúnṣe sọ̀rọ̀ yìí." Ó níṣẹ́ mọ̀ wípé ìrẹ̀wẹ̀sì ọkàn ti fẹ́ máa mú wa látàrí wípé àwọn tá a wò wípé ó kù ní díẹ̀ rí ni wọ́n ń bára wọn jà. Orí òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Tá a bá kà ní méní méjì, gbogbo àwọn tá a lè pè lágitétọ̀sì tó láǹfààní tẹnu ẹ̀ kálẹ̀ tí wọ́n láǹfààní tí wọ́n tẹ pámọ́ṣẹ́, tá a bá kà á só tó gún mọ́ṣá. Amọ̀yẹ àwa tá a jọ bẹ̀rẹ̀, amọ̀yẹ àwọn tí wọ́n jọ ṣe, amọ̀yẹ àwọn tó ti kú òǹbẹ̀, amọ̀yẹ àwọn tó kù ńbẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí àwọn tó kù ńbẹ̀. Bàbá Èkìtì lára Ògúnná Gbòǹgbò, Lady K lára Ògúnná Gbòǹgbò, Òrí Dára ìyá mi dáadáa lára Ògúnná Gbòǹgbò, Orí Yorùbá Wuyì lára Ògúnná Gbòǹgbò, Masbi lára Ògúnná Gbòǹgbò, Àfọ̀njá TV lára Ògúnná Gbòǹgbò, Àrólé Tẹ́ntẹ́n lára Ògúnná Gbòǹgbò, àtàwọn míì, ìyá wa Ẹlẹ́yà TV lára Ògúnná Gbòǹgbò. Tá a bá kà á, tá a bá kà á, tá a bá kà á, Ọmọlúkà lára Ògúnná Gbòǹgbò. Orí láwọn tá à ń wò tó ṣe pé bí wọ́n bá ti sọ̀rọ̀, irú wa yìí, mo lè má ṣe prógrámù láàrin oṣù kan táwọn tó mọ̀, nítorí ọ̀rọ̀ tá a fẹ́ sọ, àwọn ti sọ. Orí kọkùnrin rédíò kébè kéyìn kan rédíò àdíkéjò má ti lọ ní. Nígbà tá a bá wá láǹfààní tá a fìmọ̀ ṣọ̀kan, nítorí ikán pawọ́pọ̀ wọ́n mọlé lá ìrìn irun wọn pawọ́pọ̀ wọ́n gbàjìyàn irun yín wọ́n pawọ́pọ̀ wọ́n ṣàfárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Mo sì dúpẹ́, mo láǹfààní, mo bá ìyá wa Dára sọ̀rọ̀ láyà ọ̀sán yìí. Mo dúpẹ́ pé wọ́n fún mi respond tó dáa, nítorí mo jẹ́ ẹ̀dá kan tí ò ṣe pé bí ọ̀bá ní kókó, èmi kì í pè èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè wà lórí nọ́mbà mi tọ́mọ̀ wò pé, "Ah, Mr Wisdom yìí pè èèyàn." Má bínú, ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú ọmọ jẹ, ìyàwó jẹ, ẹbí ń dúró òkè wípé kí ni mo fẹ́ mú wálé. Ó sì rí mo tún láwọn tí wọ́n láǹfààní tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ìlú ṣó ti wá yí ọba yìí ló fi jẹ́ pé ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. Mo láǹfààní, mo bá ìyá Dára sọ̀rọ̀. Kódà ìmọ̀ pé wọ́n lè farabalẹ̀ fún mi tó bá ohun tí a fi sọ̀rọ̀ fẹ́ lé 30 minutes. Wọ́n sọ sọ̀tún, wọ́n sọ sósì. Ìyá Dára ní mi ò lè sọ pé mo dáa tán, mi ò lè ní mo pé tán, àmọ́ látàrí pé kò sẹ́ni tó pé tán, mo ti bẹ̀bẹ̀ wípé ẹ dákun, gbogbo èyí tí mo bá ṣe tó bá kù díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́ mi, ẹ má bínú. Ọ̀rọ̀ yìí tọ́ọ̀ṣì mi.
Ìyá yìí ṣàlàyé wípé bí wọ́n rí léyìí, wọ́n ní ẹ má bá dára ṣe, bí wọ́n rí tọ̀hún, wọ́n ní ẹ má bá dára ṣe. Mo wá ní ìyá wa dára, ó rí ọsàn tó bá pọ́n láyé gugi mọ́ o. Àìmọye èèyàn tí wọ́n rí lẹ̀ tí wọ́n láǹfààní kí wọ́n sọ̀rọ̀ rẹ̀. Ẹjẹ́ adúpẹ́pẹ́ ń bẹ láyé, ẹ̀ ń bẹ láàyè. Ayé rí wípé ẹjá mọ̀ kan ni wọ́n fi ń sọ̀rọ̀ yín. Ó rí, mo ní nǹkan tẹ́mi mọ̀ tẹ́ ẹ ní ni wípé you are principled. Àmọ́ lábẹ́ pẹ́ principled yìí, ìgbà míì á wà tó ṣe wípé ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́, ẹ gbàgbọ́dọ̀ lọ́wọ́. Wọ́n ní Mr Wisdom, mo ti gbàgbọ́dọ̀ lọ́wọ́, mo ti bẹ̀bẹ̀ látijọ́ òní yìí. Kódà program tí mò ń ṣe, ìyá yìí bẹ̀ mí pé kí n dákun, kí n má tí ì dá sí i. Mo ní á, èmi ò dá sí i, wọ́n ó dá sí i, wọ́n ó dá sí i. Dídá sí tí mo wá fẹ́ dá sí kì í ṣe pé mo fẹ́ gbè lẹ́yìn èèyàn kan. Ẹ̀bẹ̀ ni wọ́n bẹ̀ yín, nítorí orí ohun tá a bá fi pamọ́ là ní lónìí, inú ilé ẹni la ti ń jèkú tí onídòdò. Ẹni tí wọ́n sì fẹ́ lò ti ń dárin. Orí ta ní ọba àjò? Ẹni tó bá ti wá mọ̀ wípé wọ́n pè òun lábì fúnra ìrà yìí, dandan ni kó bà fún ẹ̀ mọ́. Béèyàn bá ti mọ̀ wípé òun lọ́tàá tó pọ̀ lápọ̀jù, orí èyí ó fagbọ̀ díẹ̀ sí títí ni o. Ẹni tí ayé bá wò wípé yóò yọ̀ ṣubú, ìwọ náà má lọ síbi tí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ lẹ̀ wà. Òun lọ̀rọ̀ gbogbo wa kò bá mi wí, kò ó bẹ́ mi wí, ó bá ẹnu gbogbo wa pátá wí. Orí, we manage ourselves. A mọ̀ láǹfààní, a mọ̀ ṣẹra wa, a sì mọ̀ láǹfààní, a mọ̀ bára wa sòdodo ọ̀rọ̀. Mo bá ìyá wa dára sọ̀rọ̀, kódà sọ̀rọ̀ débi pé fóònù mi padà kú ni, nítorí mi ò mọ̀ kó ti lò. Mo wá ṣe voice note sí wọn wípé ẹ dákun, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ìyá bí yẹn bá ṣe bíntín, bí yẹn bá ṣe bíntín lẹ́kìtì, ẹ dákun, ẹ bá mi fún wọn jẹ lẹ́kìtì. Ìyá wa dára, ẹ má bínú torí garawo ìbínú epo, orí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abẹ́ròdífẹ̀, àfáà kan ò ní bínú kùránì, orí wòlíì kan ò ní jẹ́ bínú bíbélì. Ẹ wọlá àwọn ọmọ, ẹ wọlá gbogbo ohun tí Mọ́jàsọ́lá ti ṣe fún yín tó dùn mọ́ yín nú. Orí borí bá ṣe tó ni ó ṣe fọ́ lórí. Orí tìyá dára àwọn gédégbé. Ẹ jẹ́ wá mú ti sísítà mi Lady K. Orí nínú ẹni tó ṣe wípé ìgbà tí ó láàrin ọ̀sẹ̀ kan tí ó bá kúrò mi yóò pè mí pé dádì mi, dádì mi, mo ní kí yín ni dádì mi. Lady K ni máa ń pè mí bẹ́ẹ̀. Àwọn tó jọ́ mẹ́ta ni sà, gbogbo àwọn ọmọ mi ń kọ́ sà, àpọ́nlé yìí pọ̀ lápọ̀jù. Orí kò sì sẹ́ni tó kọjá àbùkù àfẹnibá dúró lábẹ́. Bí Lady K ṣe ń pè mí dádì mi òun, kí n wá dédé ní Lady K, kí n wá yarúkọ mọ́ ọ lórí, yóò wò wípé àá ṣé bẹ́ẹ̀ náà lòun wá kéré ní àbẹ́ni tó bí òun lọ́mọ. Orí à ń pọ́nra wa ni. Lady K, ẹ̀bẹ̀ ni wọ́n fi bẹ̀ yín. Mo fọlú ìjọ mímọ́ bẹ̀ yín, mo fi wòlíì bẹ̀ yín, wòlíì Adéọlá Àsákìyàtù ọ̀nà wà mímọ́. Mo fọlú ìjọ mímọ́ bẹ̀ yín, mo fi Kristi bẹ̀ yín. Olúwa lolùṣọ́ àgùntàn yín, ẹ̀yin kì í ṣàláìní. Orí tọ́lọ̀ wọn bá ti gbèjẹ́ ní kí lolúwa rẹ̀ tún bínú sí. Orí béèyàn bá ti láǹfààní tó jagun àjàyè, ìrìn àjò tẹ́ ẹ lọ, èèyàn mélòó ló mọ̀ pẹ́ dé? Ogun tí ò rí bí yán kò sí kékeré ogun, ogun tí ò rí bí yán, ogun tí ò rí bí ẹ̀kọ, ogun tí ò dàbí kájàmàlà ohun ọbẹ̀ gbẹ̀gìrì, ogun tí ò dàbí ká mu ọtí tán kásùfé ìdákọ́ńkọ́, ogun tí ò dàbí kásùtòbìnrin ẹni ká máa han. Orí kò sí ohun tí wọ́n ń pè ní ogun jòyí tí Lady K láǹfààní tó kojú lọ. Kí ni wọ́n ń pè ní ogun? Ibi tọ́lọ́mọ ò ti ní rọ́mọ, tọ́lọ́kọ ò ti ní rọ́kọ, tí ò ti ní rí ẹbí, tí ọmọ gbòòrò òbọn tàtàtà wípé ṣé wọ́n kú ni àbí wọ́n yè. Òun ni Lady K rí.
Látijọ́ tí mo ti dáyé, mo máa ń kúrò ìbọn lọ́nà tó jìn ni. Wọ́n jagun ìbọn kí wọ́n máa yìnbọn lódidi wákàtí tí ọta àbọ̀ ń gbúrò kólákólá lẹ́gbẹ̀ẹ́ èèyàn báyìí lódidi wákàtí kan. Ogun logun jẹ́. Ìbọn ẹyọ kan ni wọ́n yìn lẹ́gbẹ̀ẹ́ lòmíì tó rọrùn àjàǹtẹ̀. Bọ́ ọ bá gbà kógun kọ́ àbógun ni. Ó rí àfáàfàtà ìdà àdògán dà, wọ́n bógun lọ ni. Lady K, ẹ wá wọlé ẹni wípé ikú tí ọba pa ni bọ́ bá ṣí ni nífìlà, kéèyàn wá máa dúpẹ́ ni. Ó rí iṣẹ́ tó bá ti gbòógùn lára ẹni, dandan ni kó lè yẹ kó lè fúnni lóúnjẹ jẹ. Àkọ́kọ́, Yorùbá Nation ti gbòógùn lára yín. Ẹ̀ẹ̀kejì, ó ti gbomi ojú lára yín. Ẹ̀ẹ̀kẹta, ó ti gbọ̀pọ̀lọpọ̀ kan sọnù lọ́wọ́ yín. You re-strategize yourself, that is why you escape. Ẹ mọ iye ogun tó tún dìde ni tó ṣe pé tí mo bá láǹfààní, tí mo bá gbọ́ mí, èmi ni wọ́n bá yín yanjú ẹ̀ lábẹ́lẹ̀ tí wọ́n pè é tẹ́ni. Ah, daddy mi, wọ́n lẹ́yìn lẹ́ bá mi ṣe nǹkan báyìí. Ó dìgbà kan táwọn kan competition mọ́ yín. Ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ lórí agbágbé. Mo gbọ́ wọ́n ṣẹnu fóró sọ fún mi. Ṣe mọ̀ wípé èmi ni mo paná petition yẹn mọ́lẹ̀ wípé rárá, kò jẹ́ rí bẹ́ẹ̀ láyé, kò ní ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọbìnrin yóò tún nílò ẹ̀wọ̀n. Ó rí ojú rẹ̀ ò ní rí bímọ láyé, ire ni ọmọ rí. Ẹ wá wọlá ọjọ́, ẹ wọlá oṣù, ẹ wọlá ayé wákàtí, ẹ wọlá ayé ìṣẹ́jú tẹ́ ẹ fi rí àwọn ọmọ yín sójú, tẹ́ ẹ fi gbúrò ẹnìkankan. Ẹ wọlá ọjọ́ tó kù yẹn tẹ́ ẹ ké pe Elédùmarè wípé Elédùmarè dákun kó mi yọdún eléyìí. Ẹ wọlá wípé ẹ la fáríà ogun kọjá. Afárá ogun tẹ́ ẹ là kọjá yìí, ọ̀pọ̀lọpọ̀ ló bá a lọ. Ó wá ní gbogbo tó bá wù kó ṣẹlẹ̀, ẹ jẹ̀bi ni o, ẹ jàre ni o, ẹ fi yá mi, ẹ fi ẹyá mọ́jà, ẹ sì fi yá bàbá Bánjí Akíntóyè, ẹ wá fi yá òógùn tẹ̀ tí rí. Mo sì dúpẹ́ lọ́wọ́ prógrámù tẹ́ ẹ ṣe tí mo wọ ọbẹ̀ lọ́sàn-án yìí, tẹ́ ní Mr Wisdom mi ọ̀jà, inú mi dùn púpọ̀. Orí ẹ mọ́jà o, ẹ mọ́jà, ẹ já fagọ̀ díẹ̀ sí tíntín. Orí kò sí láyé, gbogbo oyè tí wọn bá ti bọ́ ọdún kìí ṣòye eré. Gbogbo ibi tí nǹkan bá yọ ọba ti láǹfààní kó ṣẹlẹ̀, kò ń ṣe nǹkan rí. Gbogbo ibi tí ọba ti sí ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, kìí ṣe nǹkan rí. Bẹ́ẹ̀ bá ní tí ọlọ́dẹ bá lọ ní gbó, àwọn kan ní ẹja gba báyìí, àwọn kan ní ẹja gba báyìí, àfi kí wọ́n ṣe sùúrù, wọ́n fi rẹ́ran pa. Orí àgbọ̀n bí Ọlọ́run lọ́jọ́ tá à ń ké wípé òmìnira tó dé fúnra Yorùbá, látìgbà tá a ti wá ń ké, ṣé Nàìjíríà jàre ni àbáwọn tí wọ́n mú wa pé wọ́n Nàìjíríà òun ló dáa jù, ta ló jàre? Èèyàn mélòó nínú àwọn tó sọ̀pọ̀ọ̀tì ààrẹ tí ń bẹ́ẹ̀ yìí ló lè láǹfààní kó kọ́mọ márùn-ún sọ́dọ̀, kó máa bọ́ wọn látàárọ̀ sílẹ̀ pẹ̀lú ọmọ tó bí? Yóò láǹfààní, yóò di gbèsè, àbí bẹ́ẹ̀ kọ́? Kí wá ní àsìkò tá a wà yìí, ta ló kọ́ àwọn ọ̀dọ́ tí wọ́n fi ń láǹfààní tí wọ́n fẹ́ jáde lọ́gọ́sì fọ́ọ̀sì pé revolution? Àsìkò tá a wà yìí, we need full focus and determination. Orí àsìkò tá a wà yìí, ìjà kan ló kù láàrin ara wa. Ògúnná gbòǹgbò lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta tí láǹfààní tí ń dátọ́ lẹ́nu ògbìn. Lady K, mo fi Elédùmarè bẹ̀ yín, mo fi ọba àríká tó rí ọba mọ̀ká tó mọ̀ bẹ̀ yín, mo fi oníbùrùjí ayé, oníbùrùjí ọ̀run, mo fi bẹ̀ yín, mo fi binibini, mo fi bèrèbèrè, mo fi bẹ̀ yín. Àkànbí, mo fi búrẹ́kẹ́tẹ́ ọlá, mo fi búrẹ́kẹ́tẹ́ ọlá, mo fi bẹ̀ yín. Mo fi àbùtán ọlá alágbẹ̀dẹ mi, mo fi bẹ̀ yín. Mo fi ìdùnnú àìpín Ajífọlákẹ́mi, mo fi olóòtú ayé, olóòtú ọ̀run, mo fi bẹ̀ yín. Mo fi àpèsìn, mo fi àjọbọ, mo fi bẹ̀ yín. Mo fi mọ̀rímọ̀rí ayé tí mo ń torí ẹni tó ti burú mọ́, mo fi bẹ̀ yín.
Mo fi ọba tí dání tí pani, ọba tí yọni kúrò nínú ìṣòro tó yọ yín, tó kó yín yọ tẹ́ ẹ fi dé láyọ̀ àtàláfíà, mo fi bẹ̀ yín. Mo fi ìyá àti bàbá, mo fi bẹ̀ yín. Mo fi wòlíì tẹ́ ẹ gbà fún, mo fi bẹ̀ yín. Mo wá fi nǹkan tẹ́ ẹ fẹ́ràn jù tẹ́ ẹ lè fi ṣeré, òun làwọn ọmọ yín. Nítorí gbà tẹ́ ẹ fẹ́ travel, wọ́n ní á bóyá kẹ́ ẹ mú ọmọ yín tó kéré jù dání. Ẹ ní rárá o, gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀, tẹ́ ẹ bá ti lè kó àwọn ọmọ yín tẹ̀lé yín, ibi tí mo bá lọ làwọn ọmọ mi ó tẹ̀lé mi. Gbégbé bá fà ìkara wọn àtẹ̀lé. Orí orúkọ tẹ́ ń protect lórí àwọn ọmọ yìí, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó lodò kó lọ pọn mi. Ọ̀rọ̀ mi wá dorí bàbá mi Èkìtì. Eégún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀, wòlíì àgbà tí kẹ́yìn ìjọ, àfáà ńlá tí kẹ́yìn mọ́sálásí, bàbá Èkìtì. Orí ewúrẹ́ tó wọ̀sán aláwo ni o. Ọ̀rọ̀ yìí gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ bá jà pé dandan dára, ìyàwó dára gbọ́dọ̀ sọ̀rọ̀, ìyàwó dára gbọ́dọ̀ sọ̀rọ̀. Orí ìyá yìí sì sọ fún mi lọ́sàn-án yìí, wọ́n láwọn ti padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta làwọn máa ń ráǹfààní láti ṣe prógrámù láàrin ọ̀sẹ̀. Àti wípé ọ̀rọ̀ tí ìyá yìí sọ fún mi, ó rí bákan. Wọ́n ní ohun tó dùn máwọn ni wípé ṣé bàbá yìí ò tiẹ̀ láǹfààní kó ní àwọn náà di apá Yorùbá Nation kan mú, àmọ́ pé restructuring ni wọ́n jà fún, àwọn náà dó lábala bìkan ni. Kẹ́lẹ̀ mọ́ pé mi àti wọ́n sọ̀rọ̀, wọ́n ní èyí làwọn fi wò wípé ẹni tó lọ sí restructuring àti Yorùbá Nation, wọ́n ní restructuring náà tá a bá ní regional, àwọn rò pé ká ní ìyá yìí ó da movement òun náà, bàbá yìí lọ da Yorùbá Nation lẹ̀ ni làwọn mọ̀ wò pé à ṣé bàbá yìí ò ní tú kínní ìka, làwọn fi wò pé ẹja jù ẹ̀. Wọ́n nígbà táwọn sì rí pé wàhálà yìí pọ̀, àwọn ti padà sọ̀rọ̀ lórí ẹ̀. Bàbá Èkìtì, ẹ̀jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ orí, ẹ má bínú nítorí Ẹlẹ́dùmarè ọba, ẹ má bínú nítorí garawa. Wọ́n ti níyẹn kí ìbínú epo yóò ní bínú ewé àtàrí ò ní bínú ògùn, èrò ní bínú àbẹ̀rò débẹ̀ láyé. Ẹ má bínú nítorí Ẹlẹ́dùmarè tọ́jọ́ dáwọ́ wa sáyé. Ẹ má bínú, mo forí ayé bẹ̀yìn àtètè níran àgbẹ̀nìkù fòòsà. Bàbá Èkìtì, ẹ̀jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, mo bá wọn náà sọ̀rọ̀ ní bí ọwọ́ aago 5 lọ lùságo 6. Mo pè wọ́n, wọn láǹfààní kan sí mbẹ̀. Nígbà wọ́n sì yá, wọ́n pè mí padà. Bàbá mi, bàbá mi náà làwọn náà máa ń pè mí pé bàbá mi. Mo kí brọ́dà mi Ìfátáyọ̀ Makẹ́mi, ọmọ bàbá wa Àràbà lójú Òṣogbo, ọ̀gbẹ́yìn kùlé mọyì odò tó wù lójú ọ̀pẹ̀lẹ̀, eégún mọ́jọ́mọ́ ọkọ̀ síjú wọya, Àyìndé ọmọ arípa lásìkò ẹ̀bà. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi bíbí la rí, mo dọ́rùn ọ̀sọ̀run rẹ̀. Orí ibi tá a ti lọ kí n tó mọ kí ọmọ bàbá wa Ẹlẹ́bùúbọn ni wípé mo láǹfààní, mò ń fàkókò yìí mo fi ń bẹ bàbá Èkìtì. Orí ẹ lè mọ láǹfààní láti mọ bóbìnrin ṣàkó ọ̀rọ̀ sọ. Àníyàwó lé o, bọ́ bá ṣe ìyàwó yín ló ṣe nǹkan fún yín nínú ilé, sẹ́yìn náà láǹfààní ẹ̀ kórè Àyìnlá Ọmọwúrà sí pé ìyàwó sì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ mo wí tó kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Ọkùnrin tí bá ń ṣe bẹ́ẹ̀, maturity rẹ̀ ò tí ì tó. Mo sì dúpẹ́ gbà tí mo bá yín sọ̀rọ̀, ẹni gbogbo ibi tí mo bá sọ sí náà ni. Ó rí aṣọ ọ̀pọ́nlé yín, aṣọ yìí ò ní fàyà. Ó rí ẹni àpọ́nlé ní ẹ̀ ní dẹni ẹ̀tẹ́, ẹni yìí ní ẹ̀ ní dẹni àbùkù. Mo sì láǹfààní mo pe olóyè. Olóyè ní òun ọmọ kankan. Mo ní orí nẹ́ẹ̀tì ń gbóná, agbada ń gbóná tetítetí.
Idán tí ń judán lọ, ìran tí ń jùrán lọ, etí tí ń gbóná, etí àwọn èèyàn ń gbọ́ ohun tí òèyàn gbọ́. Ìyá kan pè mí, ìyá mi, ìyá ọmọ Ògbómọ̀ṣọ́ ní UK wọ́n wà. Ìyá yìí ti lé ní 80 something years. Ìyá yìí ń sunkún lórí fóònù ni. Ó ń sunkún lórí fóònù ni. Tí ìyá yìí bá gbọ́ kankan lórí mídíà tó bá láǹfààní, tó bá bà wọ́n lẹ́rù díẹ̀, wọ́n ó pè mí tó rágbàlagbà ni wọ́n. Wọ́n ní, "Wisdom Àkànbí mi, ọmọ mi, mo gbọ́rọ̀ báyìí, sólóòótọ́ ni? Èyí tó bá jẹ́ òótọ́, màá ní bẹ́ẹ̀ lórí eléyìí. Rárá, àfikún ni." Orí ìyá mi kan náà pè mí, ìyá mi Fúnmi Láyọ̀ láti ìlú Canada. Ìyá mi kan náà pè mí, I think Olúwatóyìn, àwọn náà láti ìlú UK. Call pọ̀ tó yẹ pé brother mi kan náà pè mí láti Dubai. Call ṣàpọ̀ tí wọ́n ní, "Mr Wisdom, ẹ gbọ́dọ̀ wá àtúnṣe sí ọ̀rọ̀ yìí." Mo sì ní ẹ má worry, ó rí àtúnṣe ó bá gbogbo ẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mo fi òfin ràn kọjá, mo fi Odùduwà àtẹ̀wọ̀nràn, mo fi orírun babalá wa tí gbogbo wa láǹfààní tá a là ń jà fún, mo fi bẹ̀ wá. Mo fi Olúbíkin tó kọ́kọ́ jáwé, mo fi bẹ̀ wá. Mo láǹfààní, mo fọsán Ìbíkin, mo fi bẹ̀ wá. Mo fi àwọn àgbààgbà lóríta mẹ́ta bìbí yakata, mo fi bẹ̀ wá. Àwọn ní oṣù àjẹ́ àtẹ̀mẹ̀rì, mo fi bẹ̀ wá. Ẹ má jẹ́ àbínú. Ó rí àìgbọ́ra ẹni yé ló láǹfààní lọ kọjá. Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tẹ́sù bá kọjá ni. Fìlà dúdú ń bẹ lápá ọ̀tún, pupa ń bẹ lápá òsì. Ẹni tó rí dúdú, ó dá lójú pé dúdú lòún rí. Ẹni tó rí pupa, òun náà sọ pé pupa lòún rí. Ó rí ẹni tó rí dúdú ní láyé, má sọ fún mi. Ó wá rí ẹni tó rí pupa ní má dà mí lórí rú, ojú mi ò fọ́, mo mọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó rí àwọn méjèèjì ni wọ́n jàre. Ọ̀jọ̀gbọ́n tí wàá tó wá wò lákọ̀ọ̀kan ló ní òótọ́ ni, dúdú bẹ́ẹ̀ bí, pupa ń bẹ lápá bí. Ẹ̀bẹ̀ ni wọ́n bẹ̀ yín. Mo sì fàkókò yìí bẹ̀ gbogbo àwa olólùfẹ́ olóyè Májàsọ́lá wípé gbogbo èyí tá a bá gbọ́ tó bá láǹfààní, tó bá rí bákan lára wa, èèyàn ni wá, no one is perfect. Ẹ dákun, ẹ má bínú, ẹ má kó rẹ̀wẹ̀sì ọkàn. Olóyè Májàsọ́lá ti láǹfààní, ó ti bá gbogbo wọn sọ̀rọ̀, ó ti pe bàbá Èkìtì, wọ́n ti pe Lady K. Kódà àwọn náà pè mí pé, "Ṣínà, kí ni ká ṣe báyìí?" Mo ní ẹ má worry, àwọn àtúnṣe mọ ìwọ náà má dá sí mọ́jà. Mo ní ìjà bá ọ. Wọn láwọn tiẹ̀ ti sọ fún wọn wípé Ṣínà ò ní jà. Mo ní ìjà bó o, ó rí ìjà bó o. Wọn láwọn ti sọ pé rárá, Ṣínà ò lè dá sí ẹ o. Ó rí ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo yín, mo bẹ̀ gbogbo olólùfẹ́ pátá, mo bẹ̀ yín, gbogbo olólùfẹ́ olóyè Májàsọ́lá àti bàbá Bánjí Akíntóyè àti olólùfẹ́ gbogbo Yorùbá Nation, mo bẹ̀ yín pátá. Ó rí, we are not angels, we just make an oath to fight for our nation. Ó rí, the nation is bleeding already. Let's find a lasting solution. Let's come in one. Let's join hands together and build a nation that is unable to break. Orí títí di àyà àṣálẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ lọ́nà Benin sí Ọ̀rẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá kan tún ṣẹlẹ̀ tí mo rí lọ́dọ̀ Sahara Report. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo yín pátá. Orí mo sì láǹfààní, mo tún fẹ́ fi eléyìí ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwa tá à ń gbóhùn sáfẹ́fẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Orí Ọlọ́run ní máa ń lẹ̀dá, Ọlọ́run ní sì máa ń gbẹ̀dá ga. Gbogbo àwọn àkọlé, àwọn àkọlé, àwọn àkọlé kan wà tó ṣe wípé ẹ mọ̀mọ́ já gbà àwọn àkọlé kan àbáwọn ọ̀rọ̀ kan tó bá ti haranta. Ẹlòmíì ti ní BP lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ Ìgbòho escape death, ẹ̀jẹ̀ ayọ̀kù yéè láwọn mi ò mọ bẹ́ẹ̀ máa ń kọ àwọn àkọlé yẹn, láwọn àkọlé tó haranta. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ní ohun tí ń sìn. Béèyàn bá ti ń kọjá 40, ó ní ohun tí ń sìn lóòkan àyà rẹ̀.
Bá a ti kéré mọ̀ yìí, àwa náà ti ń nìkan táwọn pé kí ló dé níjọ́ òní ẹsẹ̀ kankan dédé sán mi gbírí, ó ro mí lódidi ọjọ́ 2. Mo wò pé kí ló ṣẹlẹ̀, mo wò pé ṣé ẹsẹ̀ sísán yìí láwa máa wò. Mo wá ṣèrántí wípé mo ti dá lẹ́sẹ̀ yìí rí tí wọ́n tó àbóhun ló ti ń rán mi ní èjìwò. Ó wá rí, ẹ má jà dẹ́rù bà àwọn àgbàlagbà, nítorí arágbàlagbà tó ti lo over 40, 30 years nílùú èbó tó fẹ́ wálé, ṣùgbọ́n níbo ló fẹ́ dé sí, ẹ̀rù ń bà á. Ẹ dákun, mo fàkókò yìí bẹ̀ gbogbo wa, ẹ má jà á jà arẹ́mọ́jà kan ò sí, ajàmọ́ parí ni ọ̀dà. Àwọn tọrọ yìí gbé gbùgbùgbù, òun nìyá mi dára kó wẹ̀ kókókó. Ẹlẹ́ o, ẹlẹ́ o, bí ayé ó ṣe máa sọ̀rọ̀ ní orí ìyá yìí. Mo sọ fún wọn, mo ní ẹ dàbí bọ́ọ̀bù mi, nítorí tẹ́ ẹ bá kojú síbì kan, àfi tẹ́ ẹ bá bọ̀bù ẹ̀ nílẹ̀. Ó wá níbi tẹ́ ẹ kọjú sí yìí, ẹ má jà kọjú ogun síra wa. Ẹ dákun torí Ọlọ́run. Ìyá yìí pọ́n mi lé gan, wọ́n sọ tinú wọn fún mi gan, wọ́n sọ gan. Èmi àti wọn ò láǹfààní ká pẹ́ lórí call tó bẹ̀ yẹn rí. Call wa tẹ́lẹ̀ bóyá 3 minutes, 2 minutes, 1 minute, ṣùgbọ́n ní ọ̀rọ̀ wa fẹ́ tó 30 minutes. Ìyá yìí pọ́n mi lé gan, aṣọ yìí ò ní fàyà. Bẹ́ẹ̀ náà ni bàbá mi Èkìtì, ọ̀rọ̀ bàbá sọmọ àtijọ́ sọ, ẹ̀yin náà ẹ má bínú. Lady K, èmi máa ń pè ní Mọ́remí, nítorí ọ̀pọ̀lọpọ̀ mọ ìtumọ̀ Mọ́remí. Mọ́remí Àjàsorò, obìnrin ni, ọmọ Ọ̀fà ni, àmọ́ lọ́kọ sífẹ̀. Láyé yìí, àwọn ìran Ìgbò wọ́n mọ́ wá ń kó wọn lẹ́rú nífẹ̀ẹ́. Bí wọ́n bá wá kó wọn lẹ́rú, wọn ò mọ̀ bóyá ìwìn ló wá ń kó wọn lẹ́rú ni àbí nǹkan kò yáwó èèyàn, nítorí kí wọ́n tó dé, wọ́n ti láǹfààní láti mú ìtúrí ẹ̀kan àtẹwé ẹ̀kan, wọ́n dàbora. Tí wọ́n bá ti wá dàbora, wọ́n wá jọ ìwìn àtọ̀rọ̀. Gbogbo àwọn tó bá fẹ́ pàdé wọn yípa àwọn fẹ́ bá wọn jà, ìwìn ni wọ́n pè wọ́n, wọ́n máa sá lọ. Wọ́n wá ń kó àwọn ìran Ìgbò lẹ́rú, wọ́n wá ń kó àwọn ọmọ Ifẹ̀ lẹ́rú lọ́dún náà lọ́hùn. Orí Ọ̀rànyàn ló sì fẹ́. Mo fi máa ń pe Lady K ní Mọ́remí, nítorí òun náà fara rẹ̀ kalẹ̀ wípé let me face it. Orí Ọ̀rànyàn tó fẹ́ yìí, ó wá sọ fọ́kọ rẹ̀ wípé òun ó lọ sọ́jà lọ́jọ́ tí wọ́n bá wá kó wa, nítorí ọjà ọjọ́ 5 ó ṣeé ṣe kí wọ́n wá. Nígbà tí wọ́n wá, òun náà múra bí ẹrú, ó múra bí ẹrú, ó lọ sínú ọjà, wọ́n kó mẹ́rú, wọ́n kó lọ. Àmọ́ bí tí wọ́n ti ń gbé wọn lọ lórí omi, Mọ́remí obìnrin wọn lọ́gbọ́n, ṣùgbọ́n wọ́n lété. Bẹ́ẹ̀ bá fowó di ọkùnrin tí ọ̀bá mu, tẹ́ ẹ fún jẹ dẹ́ tí ọ̀bá mu, adùnmọ́dẹ́ ẹ̀kẹ́ ó lójú ọkùnrin tó lè kẹsẹ̀ járí. Bóbìnrin bá bọ́ra lẹ̀ òwò, àánú Ọlọ́run ni fọkùnrin tó bá gbójú kò mẹ́. Orí obìnrin yìí ṣe bákan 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 ní olórí àwọn òǹgbò yìí ló wò pé ọmọ lọ dáa tó báyìí, ọmọ pé àwọn ọlá ọba wà lára rẹ̀, ó sì mọ̀ pọ́nrán yìí ò ní fẹ́ obìnrin tí ọ̀rẹ́ wà. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀, ọba Ìgbò yìí fi ṣèyàwó. Orí, never you speak when you are about to have sex with a lady. That is what we call secret weapon. Gbogbo ọkùnrin, ẹ̀kọ́ lélẹ́yìí. Gbogbo ìgbà kan ọba fẹ́ bóbìnrin ṣàṣepọ̀ àbò fẹ́ báyàwó rẹ̀ ṣàṣepọ̀, tó bá ti bí ẹ pé ẹni sùúrù, ọ̀rọ̀ tá a jọ sọ ń kọ́, dìde, májò bí ọ́ léèrè ọ̀rọ̀ lásìkò yìí. Bọ́ bá bí ọ́ léèrè ọ̀rọ̀ lásìkò yìí, làákàyè rẹ̀ ò sí ń bímọ, ti ń bẹ lábẹ́ òkun, tí ń bẹ lábẹ́ ìdí rẹ̀ wọkọ̀ ìyàwó.
You won't be able to control yourself. That is when your mouth work faster than your brain. Àwọn èèyàn mi ò mọ̀ wò pé jọ Mr Wisdom ti wá wá sórí ètò. Ẹ má bínú, àti ẹ̀ má wáyè lálẹ́ alẹ́ báyìí nísìnyí. Kí n má gbà wá lákòókò. Ó láǹfààní, ó gbórí ọkọ rẹ̀ sẹ́sẹ̀, ó fọwọ́ rá létí. Ẹ̀yìn ìgbà tí ó dé, nígbà ó dé, obìnrin yìí sacrifice ara rẹ̀ láti jẹ́ kí ọba àwọn Ìgbò yìí lè bóun sùn. Wọ́n wá ní, "Ah, kábíyèsí, ẹ̀rù yín á sì máa bà mí, tẹ́mi náà bá bímọ báyìí, kí n má lọ bí ọmọ tí ó dàbí wín àbí tí ó dàbí alágbára bíi tiyín." Wọ́n wá ní, "Ìwìn kẹta ni wín mi è ṣe wín, ẹ̀ ń ṣe wín bó o, èwo ni yẹtuyẹtu tí ń bẹ lára yín yìí?" Ó ní, ẹ̀ kókó ní àwọn ní àfi dẹ́rùbà àwọn aráàlú yín lọ́hùn ni. Àá, ṣé lóòótọ́? Irọ́ ni. Ohun tó ṣe pé bí mo bá finá sí nísìnyí yóò sùn, yóò sùn kẹ̀. Irọ́ ni, ẹ̀jẹ̀ àjòwò. Wọ́n jó àkọ́kọ́ oníbóyélé yìí kò ságbára ń bẹ̀ nínú gbogbo èyí tí wọ́n ti ń jọ, ó ti ná bọ̀ ọ́, iná jó gbogbo rẹ̀. Ó ní ọ̀dà báyìí. Ó sì láǹfààní, ó ṣọkọ fáìmọye, ó ṣèyàwó fáìmọye ọdún. Gẹ́gẹ́ bí obìnrin Lady K yìí náà ṣe fara rẹ̀ kalẹ̀, òun ló jẹ́ àmọ̀ wípé agbada tí ń gbóná tetítetí lọ́jọ́ kìíní àná, July 1st. Òun ló ṣe fídíò. Fídíò yìí ló jẹ́ kí wọ́n mọ́ láǹfààní pé àwọn ó pa gbogbo àwọn táwọn kó mẹ́. Ó rí bí ó rí bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n kó, wọ́n kàn pa wọ́n yọ̀yàn àná. Wọ́n sọ pé unknown gunmen came to bombard Sunday Igboho's house. Àmọ́ fídíò tó ti láǹfààní tó ti ṣe, ó ti jẹ́ káyé ó mọ̀ wípé there is fire on the mountain. Orí kí má gbà wá lákòókò. Ó dọjọ́ tí wọ́n tún lọ Mọ́remí, ó ti yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó ti lọ fẹ̀ lọ sọ fún wọn pé bọ́mbà ti dé, gbogbo yẹn láǹfààní ẹ̀ múná sókè, ẹ máa tì bọ́nú aṣọ wọn, wọ̀nyí ṣe wí. Ó rí bárábìnrin Mọ́remí ṣe làkú kọjá láti lọ gbà àwọn ọ̀ràn rẹ̀ kalẹ̀, bẹ́ẹ̀ náà ni Lady K náà láǹfààní ló la ewu kọjá. Ó rí ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Lady K, mo forí àwọn ọmọ yín bẹ̀ yín. Bàbá Èkìtì, mo forí àwọn ọmọ yín bẹ̀ yín. Ìyá wa Dára, mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín àti ọkọ yín àti gbogbo tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, mo fi bẹ̀ yín. Mo fi Májàsọ́lá, mo fi bàbá Abájẹ́ Akíntóyè, mo fi bẹ̀ yín. Ó rí gbogbo yín pátá ni mo kí, wọn ò lólódì níbi kankan. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ́nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́nà kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúlọ àyúbọ̀ báyìí ń lọ wọ́n yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Àkànbí náà ni Mr Wisdom ní gbogbo lẹ̀kílẹ̀. Ọmọ wọn ní gbòǹgbò mọ̀ rẹ́ nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè wòlú sàyà ìsànyàn ọ̀rẹ́ ràn bàbá níbàrà àdí àṣetán omi kò sí ní kan sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòwò, ọ̀kan ṣe mí dábọ̀dàbọ̀, ọ̀kan ní mọ́ rọra mọ́ rọra, ọ̀kan yòókù nígbà tó mọ̀ gbòòwò mọ̀ rẹ́ kí ló dé gbòòwò mọ̀ rẹ́ sí. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa ṣe. Mo lérò pé gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbádùn program yẹn. Mo ti pull ẹsẹ̀ àwọn èèyàn síwájú, wọ́n ti comment, wọ́n ti bú mi dáadáa. Kò dùn mí, mo trust, mo mọ̀ pé ní bú mi. Èmi náà kàn pull leg everybody ní pẹ̀lú topic yẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Náà gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin má jẹ́ ó bàjẹ́ of Yorùbá Nation, ilé àtọ̀nà títí yín náà ò ní bàjẹ́, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní bàjẹ́, ẹni wáyọ̀ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Oko ìbànújẹ́, oko wàhálà wọn ní sọ sínú ilé yín ní àṣẹ Èdùmàrè. Mr Wisdom, bẹ́ẹ̀ ṣe wá ń du orí olórí, àwòdì ò ní gbé yín ní ẹrù lọ. Bẹ́ẹ̀ ṣe ń du orí olórí, àwòdì ò ní gbé yín lórí lọ. Ẹ ṣé gan o, bàbá mi, bàbá dáadáa, ẹni yìí ẹni ẹ̀yẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Ní agbára títí Ọlọ́run, ní agbára tí Ọlọ́run, gbogbo ayọ̀ àti ìbùkún tó tọ́ sí yín, Mr Wisdom, Ọlọ́run á bá mi fi fún yín. Gẹ́gẹ́ bí ẹ ti máa ń dúró ní gbogbo ìgbà látìgbà tí mo ti mọ̀ yín, ẹ ẹ fẹ́ káwa media jà, ẹ ẹ fẹ́ ká fa anything. You are a man of peace, you are a man of peace. Ní agbára Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kò dẹ̀ ní wọ́n ní ilé yín. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá all over the world, ẹ má gbàgbé gbogbo product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà ní ìkàlẹ̀ yín. Tẹ́ bá ń bínú, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Èmi mọ̀ pé àwọn tó ń lóye, tó nímọ̀, tó ní làákàyè, Ẹ oníkálukú náà ti understand game tó wà nílẹ̀. Everybody ti understand, but somebody like me, I'm not going to come outside and talk. But tí n bá rí any program, manager mi máa gbé. Any program, manager mi tó maintain YouTube mi, ó máa gbé. Bó ṣe jẹ́ nìyẹn. Náà gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra àwọn products tá à ń tà lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àgbo jẹ̀dí tó gbáski, àgbo jẹ̀dí tó mú yes, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ti manpower, tẹ́ fẹ́ ra ti diabetes, ẹ fẹ́ ra ti ọ̀pá ẹ̀yìn, ara ríro, flat tummy, ẹ fẹ́ ra àgbo tó máa jẹ́ kẹ́ slim, ẹ jọ ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ṣé àwọn product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, irú wọn ṣọ̀wọ́n ní ìgboro because àwọn product tó confirm ni. Gbogbo ẹ̀yin daddy tẹ́ mọ̀ pé tí ń jẹ mídìmídì jù, àtẹ̀yin mummy, kó tó yíwọ́ mọ́ yín lọ́wọ́, kó tó di diabetes, ẹ máa lo àgbo jẹ̀dí. Ṣé àgbo jẹ̀dí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ohun táwọn bàbá wa fi ń lò àtàwọn màmá wa tí wọ́n lò láyé àtijọ́ nìyẹn, tí egungun wọn fi ń strong, tí wọn ò fi kí ní ìtọ̀ ṣúgà, tí wọn ò kí ní àwọn àìsàn. Àwọn jẹ̀díjẹ̀dí kan wà, ó máa gbóyàn sára, ó máa sọ̀yàn díẹ̀ tó máa máa kákò, èèyàn ò ní lè na ẹ̀yìn, èèyàn ò ní lè ṣe kọ́mọ́kọ́mọ́ kẹta bélébélébélé, èèyàn ò ní lè ṣe tí jẹ̀díjẹ̀dí bá ti pọ̀ jù lára. Àwọn ìpín burúkú ló máa kó sínú àgọ́ ara fúnyàn. Ṣẹ́rí tí ẹ bá lo àgbo jẹ̀dí, gbogbo àwọn ikùn yẹn, gbogbo àwọn jẹ̀díjẹ̀dí yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù, tí àlàáfíà máa tó yín ní ayọ̀. Bákan náà dẹ̀ tún wá ní gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé jẹ̀díjẹ̀dí tí yín ti ń lọ sí level tó ti fẹ́ máa gbé ẹnu lé àti máa wọ diabetes, ẹ tètè order fún àgbo jẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal. Ṣe rí diabetes, òun náà tó máa ń fọyàn lójú, òun ló máa ń fa egbò àdá àjìná tẹ máa gbọ́ pé à ó dẹ̀ treat egbò yìí, treat egbò yìí, kò dẹ̀ lọ, yàtọ̀ sí tó lọ́wọ́ ayé nínú o. Ẹ lọ ṣe blood sugar test fún ẹrú ẹni bẹ́ẹ̀, ẹ rí i pé wọ́n sọ wípé ó ti ní diabetes, sugar ti pọ̀ jù lára. Tí sugar bá ti pọ̀ jù lára, tíyàn ti ń jẹ sugar jù, òun ló máa ń fa diabetes. Diabetes òun dédé múyàn, àpọ̀jù ṣúgà ni, àpọ̀jù jẹ̀díjẹ̀dí. Ṣé dẹ̀ rí ẹlòmíràn sọ pé àmì oúnjẹ ṣúgà mi ò ń ṣiṣẹ́. Gbogbo oúnjẹ tá à ń jẹ yìí, gbogbo ẹ̀ ló ní mídìmídì nínú. Àwọn fruit gangan tí wọ́n sí àwọn so surprise nígbà tí mo gbọ́ pé àwọn natural fruit, I don't know how true is it o, èmi ò kí ń fọwọ́ sọ̀yà ohun tí mi ò mọ̀, I'm just hearing it o, wípé àwọn natural fruit kan náà ti ń fúnyàn ní jẹ̀díjẹ̀dí. Wọ́n lọ́tọ́gẹ̀dẹ̀ bá ti ṣe gínígì, tó bá ti dùn jù yẹn náà máa ń fa àwọn ṣu, àwọn kìnnì kan ṣàǹsọ oríṣiríṣi. Ṣẹ̀dẹ̀ mọ́ pé ilé ayé ìsìn, nǹkan yí, nǹkan change ni, ìgbà ò lọ bí òréré. So gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ product láti iléeṣẹ́ Danari Skincare, ṣe rí àsìkò summer, weather yẹn ti gbóná jù. Ká ló ṣeé ṣe fún mi kí n máa wá ṣe program láì wọṣọ ni, I will come on live show. The weather is too hot and I'm a kind of person, I don't like to expose my skin. Láti ilẹ̀ mi, kò sẹ́ni tó máa sọ pé láti even when I was in CC, I don't wear ṣíà ọmú sílẹ̀, ṣíà àyà sílẹ̀. I don't wear it, I don't. So heat yẹn, ó dẹ̀ ń burn body. Heat yẹn ti pọ̀ jù. Tó bá dẹ̀ ti ń burn body bẹ́ẹ̀, gbogbo skin máa máa change. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tẹ́ wà ní diaspora, the weather is too hot now. Àwọn cream wà tẹ́ máa lò tó máa tún skin yín ṣe. Even náà ṣe ìwẹ̀ lásán, kì í ṣe dandan ní kẹ́ para. Ẹlòmíì, àsìkò summer ìsìn, tó bá cream bá máa máa sweat ni. So àwọn ṣé wà tó yẹ pé ẹ̀kọ́ máa fi wẹ̀ lásán, skin yín á dẹ̀ máa ṣe kí ni, á máa jáde, á wà regular, kò ní bàjẹ́. Skin yín máa fine, skin yín máa ṣe rí. Kò ní sí pé wọ́n máa sọ fún yín pé alágbájá, hot weather yìí ti affect ẹ̀gọ́, tó máa ní àbẹ́ẹ̀rí mi, ẹ wo bí mo ṣe wá jóná, ẹ wo bí mo ṣe wá ṣe. Kò ní sí gbogbo yẹn níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ treat face, ẹ̀yin tẹ́ fẹ́ treat dark knuckle and so on and so on, àti body àti face burn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare nílùú UK. Wọ́n ní àwọn cleanser tẹ́ lè máa lò tí ò ní jẹ́ kójú yín hun jọ, tí ò ní jẹ́ kójú yín burn, tí ò ní jẹ́ kójú yín máa ṣí èèpá, tó máa jẹ́ kí gbogbo ẹ̀ smooth. Ẹlòmíì ò lè bọ́ta without makeup. Ẹ wò mí ní program tí mo ṣe lánàá, no makeup, nothing, nothing. Mi tiẹ̀ tí wẹ̀ gan tí mo fi ṣe program ní 3 days ago kọ́ ni mo wá sí live show. Ẹlòmíì ò lè gbé ojú ẹ̀ síta bẹ́ẹ̀. Even kó má wẹ̀, ó máa ṣọ́ pancake yẹn mójú ni because skin yẹn ti bàjẹ́. But somebody like me, kí n má wẹ̀, mo lè wá sórí live show, má ṣe program mi because my skin is okay, my face is glowing, my everything is fine fine. Kí láwá làṣírí ẹ̀wà yẹn táwa ń sọ? Iléeṣẹ́ Danari Skin Care ni, ìlú UK ni wọ́n wà.
Èmi ò change product. That is the product I've been using since 4 years. Ìgbà tí mo change ẹ̀ làwọn period tẹ́rí tí skin mi ò ṣe rí, tí mo ugly, tí mo ugly, tí mo dàbí bàbù. Kí n búra mi kẹ́ tó bú mi. Mo fún yín content kẹ́dì mú, ẹ̀yin tẹ́ bá wá content. So ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ọkùnrin lo product wọn, obìnrin náà ń lò. Bákan náà dẹ̀ tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra fabric, ẹ fẹ́ ra àwọn purse, ẹ fẹ́ ra aṣọ, bàtà, set tó wà pa láti iléeṣẹ́ Unique, ó wà nílùú Japan. Ẹ̀yin tẹ́ bá nídìí phone number títí wọn náà, ẹ gbá mi láago kí n fún yín ní phone number wọn. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí, èwo ló tún kù tá àti polówó, tẹ́ fẹ́ ṣe investment, ẹ lọ ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm ní ìlú Ìbàdàn. Their investment is very good. Ẹ máa jèrè, ẹ tún máa rí owó tẹ́ fi ṣe investment yẹn. So ẹ̀yin tẹ́ bá nídìí nọ́mbà wọn, ẹ gbá mi láago kí n fún yín ní nọ́mbà wọn. Ẹ rí i pé rere ni Olúwa. Tẹ́ bá dẹ̀ nídìí more information láti béèrè, you are free to call láti make enquiry. Ìyẹn ò ń ṣe big deal. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan. Ẹ jẹ́ má gbàgbé, ìyá mi, bàbá mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ mummy tí wọ́n fún mi ní $30 fún ti laptop mi. Thank you so much, ìyá. Ní agbára títí Ọlọ́run, màámi mi ní wáyé tí ebi ò ní pa yín, ìyà ò ní ìdébá yín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín. So ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin fans all over the world, mo ṣe ń wojú yín, ẹ bá mi fi owó kún owó tó wà lẹ̀ láti ra laptop. Ẹ mo dẹ̀ gbọ́ pé èèyàn kan náà pè ní inú àwọn tí wọ́n rí nọ́mbà tí mo jù síta pé kó fi ṣe owó, ẹni bá fẹ́ fún mi lówó, but wọ́n lẹ́ni yẹn ò tí get back. Ẹni yẹn béèrè pé ṣé Zelle account ni. So ẹ jọ̀ọ́, torí ọlọ́, anybody tó bá fẹ́ help me, you are free to call me. Account ẹ máa bá mi fowó yẹn sí, kì í ṣe kíní o, tó bá ń wù yín láti inú. Ẹ jọ̀ọ́, gbogbo alamọ bíi tá a ṣe rí, so kò sẹ́ni tó fẹ́ di ẹrù títí ẹ̀ sí téèyàn kan lọ́rùn. It's not easy for now. Everybody is managed, even the people in abroad. Irú ọ̀dọ̀ wa mi báyìí sí, mo notice pé things tún ti wọ́n sí. Àwọn nǹkan tá a rà ní $2, wọ́n sọ di $4, $3. I don't know what is going on all over the country. So ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ojú òní tiwa lágbára Ọlọ́run, àjọ lájọ ṣepẹ́ ní agbára Ọlọ́run. Ẹ ṣeun gan. Ire o,